Action. Mo understand the way mama feel. Ah, wá ní. Má fa kí ni ẹ fà lọ́rùn ẹ̀? Ẹ mo ní ìkíní ọ̀run ẹ̀ tó fà ẹ̀ jáde rẹ̀.
Àánú Ṣayé rẹ̀ mi báyìí, Olúwa mi o.
Má jẹ́ kó já o.
Set ya.
Pẹ̀lẹ́ o. Oh, ìgbà mi. Ìgbà mi. Ẹ ṣàánú mi.
Ladies and gentlemen, boys and girls, producer, the crew, the cast, everybody, the location manager, everybody, we say it's a picture up for Madam Saje.
Mo bá lọ́wọ́ yìí o.
God bless you, ma.
Àmì o.
Ẹ̀gbọ́n mi, ẹ bá wọṣọ black yẹn padà.
Wá yọ sẹ́. Ó jàre, my dear.